Tó dẹrú. Ọmọ aláṣọ tó ń wá kìsà. Ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí rẹ̀ sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ, Yorùbá.
Ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Bọ́sọ̀ fúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Báyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọ mẹ́jọ níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Professor Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí nú lọ́mọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu tó fẹnu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Elédùmarè.
Orílẹ̀-èdè Odùduwà, ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá, ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
A kú bíbí ire o, àwa ọmọ Yorùbá. A kú ìfọmọnìyàn ṣe, a kú ìrọ́jú, a kú àmúmọ́ra. Ẹni egun bá ń lé kó máa rọ́jú, bí ti ń rárá ayé ní rárá ọ̀run. Ìgbà díẹ̀ ló kù táwa ọmọ káàárọ̀ ojíire yóò bọ́ nínú ìgbèkùn, tá ó bọ́ lóko ẹrú táwọn aláìkọlà yìí kó wa sí, tá ó bọ́ nínú ìdè tí ò jẹ́ kí ìran Yorùbá ó tẹ̀síwájú. Òmìnira Yorùbá, ǹjẹ́ ìwọ ti fọwọ́ sí i bí? Bó bá jẹ́ lótìtọ́ àti lódodo ni ìwọ ń fẹ́ kí ìran Yorùbá ó bọ́ lóko ẹrú, kí ìjínigbé ó dópin, kí ìpànìyàn ó dópin, ìfipábánilòpọ̀, bíba ire nǹkan oko jẹ́, dídún màhúrú màhúrú mọ́ni, káwọn ọmọ wa kàwé kó má ṣiṣẹ́, kí wọ́n rèlú òyìnbó àti wálé kó dogun. Yorùbá o, ẹnu ara ẹni la fi ń kọ méje, ọwọ́ ara ẹni la fi ń tún wà ara ẹni ṣe. Kò yẹ kọ́mọ ẹlẹ́ran ó jẹ eegun, kò yẹ kọ́mọ aláṣọ wọ àkísà. Ṣó wá yẹ kọ́mọ bá wá dẹrú bí? Nínú ilé nìwọ wà ní. Fọwọ́ sómìnira Yorùbá. Ìbáà ṣe níbi iṣẹ́ rẹ, fọwọ́ sómìnira Yorùbá. Inú ọkọ̀ èrò tàbí ọkọ̀ rẹ, fọwọ́ sómìnira Yorùbá. Nínú ilé ìjọsìn àti mọ́sáàsì, fọwọ́ sómìnira Yorùbá. Ẹ̀yin ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ńkọ́, ẹ fọwọ́ sómìnira Yorùbá. Ẹ̀yin ọmọ ilé ìwé, ọ̀dọ́, ìyálájé, bàbálọ́jà, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ọlọ́kadà, awakọ̀. Àfi bínú yín bá dùn sí ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa yìí ni ẹ ò fi ní fọwọ́ sí òmìnira Yorùbá. Àìrìnpọ̀ á máa jọmọ ejò níyà o. Ẹ̀kan parapọ̀ ìkan mọ́lé. Ẹ jẹ́ fìgbánú kan sọ̀já ká lè bọ́ lóko ẹrú. Yorùbá o lórílẹ̀‐èdè mi.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá o lórílẹ̀‐èdè mi.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Ilẹ̀ tó sàn fún wàrà àti fún oyin.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Iná ilẹ̀ wa dúró dédé.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Ilẹ̀ wa tó ń sàn fún wàrà tó yin.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Ẹ̀yin òbí wa, ẹ jẹ́ ká lọ lé.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ jẹ́ ká relé o.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Ilé ilẹ̀ wa dúró dédé.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá lórílẹ̀‐èdè mi.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá o.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
For that island are black. Navy blue check. Jẹ́ ká mọ̀. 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 Just see Igboho. Just see Igboho. Igboho. Wọ́n got you are confused. The land is
Kòró lógun sá ò yága yigi o, ọmọ pẹran sọ̀wẹ̀ láìkọ́ yága yigi, ọmọ kòró lógun sá ò yága yigi, ọmọ pẹran sọ̀wẹ̀ láìkọ́ yága yigi, ọmọ pokùn lódò tún lómi o yága yigi, ọmọ pẹran sọ̀wẹ̀ láìkọ́ yága yigi, kòrókòró lógun sá ò yága yigi, ọmọ pẹran sọ̀wẹ̀ láìkọ́ yága yigi. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá káàkiri ibi tẹ́ wà káàkiri àgbáńlá ayé. Mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà, mo kí yín lọ́kùnrin lóbìnrin. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé kò sígbàkigbà tẹ́ ẹ̀ kì í tẹ̀ lọ́mọlúkà tẹ́ ẹ̀ ní fẹ́ gbọ́ ohun tó fẹ́ sọ. Ooo, bí Ọlọ́run ti bẹ tí ẹ̀mí rẹ̀ bẹ, ẹ̀ ní sunkún lórí ọmọ, lórí ọkọ, lórí aya, ẹ̀ ṣáà ní sunkún. Bómi bá máa jáde lójú yín, omijé ayọ̀ ló máa jẹ́. Ohun ìbànújẹ́ tó máa mú kéèyàn sọ pé àbámọ̀ kò ní yà sọ́dọ̀ yín. Jésù Olúwa wa, àmín. Ọlá ọlá kùátà ìlà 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 sí. Yá, Ọmọlúkà làwa ń jẹ́ o, tí ò pé méjì. Ẹ kú lé. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, mo kí yín, ẹ kú lé o. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ ní kẹ́ ẹ rí i pé ẹ̀ ń pín program yìí. Bẹ́ẹ̀ bá ṣe ń pín ní kẹ́ ẹ rí i dájú pé ẹ̀ ń tẹ like. Tẹ́ ẹ bá fẹ́ ràn wá lọ́wọ́ ní tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ ń wò wá nínú YouTube, the same thing ní kẹ́ ẹ ṣe fún wa. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀, tó o bá ti subscribe, kọ́kọ́ tẹ subscribe button so that anytime tá a bá wá sórí afẹ́fẹ́, wàá máa mọ̀, wàá dẹ̀ lè máa gbọ́ àtàtà tó tá a bá ń sọ. Subscribe síbẹ̀, kò sí ní tó burú. Tó bá di member wa, wàá ti rí àyè join. Click on it, then you become our member. Ẹ̀yin tẹ́lẹ̀ ń wò mí ní TikTok, the same thing náà ni mo ṣe ń sọ. Ẹ máa bá mi share ẹ, kẹ́dẹ̀ máa ṣe kí ni, ẹ máa tap ẹ, because bẹ́ẹ̀ ṣe ń tap ẹ yẹn, ẹ ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wípé ntọ́gbẹ́ni yìí sọ ó ṣe kókó bọ́. Tẹ́ bá kọ̀ tẹ́ ẹ̀ tap ẹ, á jẹ́ pé ẹ ń sọ fún TikTok àtàwọn tó ń wò wáyé pé n tí mò ń sọ yìí o kò relevant, kò ṣe dáadáa. So and in that case, wọ́n lè suspend ẹ, wọ́n lè má jẹ́ ká rí ṣe mọ́. So ẹ̀yin ni kẹ́ ẹ ràn wá lọ́wọ́. Ẹ kú lélẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bá ti ń kára lé ẹ̀rì wàhálà kérò ọ̀nà. Akeem Olúwadámiláre, mo kí yín, ẹ káàbọ̀. Mo kí màmá mi Dúpẹ́ Ọlábọ̀dé mi ò Ajífọwọ́bajé, Ajífọwọ́ba wet. Mo kí yín màmá mi, kò ní bàjẹ́ fún yín láéláé. Gbogbo àwọn tó dúró tọmọlúkà rèé o, up from láti ọdún tó ti pẹ́ tọmọlúkà bá máa mú award tó jọjú fáwọn èèyàn, màmá yìí wà lára wọn. Mo kí yín màmá, ojú ò ní tì yín. Mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tèmi nínú TikTok náà, mo kí yín o. Christiana Cleric Ademola, I welcome you. Freedom, you are welcome. Ọláwálé 95 and Moses Adeleye, God bless you. You are always welcome. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá náà nínú YouTube, mo kí yín. Màámi Ewétúgà, mo kí yín o. Bàbá mi Kẹ́hìndé Òsénì, mo kí yín. Bàbá mi Moyin Olúwa Ẹkútì, gbogbo yín mo kí. Gbogbo ẹ̀yin Ìfẹ́ lódùn àpapọ̀ nílùú UK, gbogbo yín mo kí. Màámi Atóyìn Adéoyè pín ara, gbogbo yín ni mo kí. Mo kí alága ìmọ̀ ètò ẹ̀mọ́ orúkọ ẹ̀. Mo ṣáà kí gbogbo yín pátápátá pé ẹ kú kó lè dáa. Yorùbá bọ̀, wọ́n ní bíná ò bá tán lórí, ẹ̀jẹ̀ yìí tán lè kánná o. Nǹkan kan ló ń fún mi ní concern. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń challenge Ọmọlúkà, wọ́n ń béèrè, "Ọmọlúkà, kí ló dé? Ṣèbá sọ pé lóṣèlú ní gbogbo yín, ẹ ti sùn. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé ìrètí wà fún Yorùbá Nation?" Question táwọn èèyàn ń bi mí mà nìyẹn màmí. Mi ò wá mọ̀ bóyá wọ́n ń bi ẹ̀yin náà léèrè, gbogbo ẹ̀yin àgbààgbà sọ̀nà kan àgbààgbà gírí wò. Wọ́n ní ṣé ìrètí sì wà fún Yorùbá Nation? Tí wọ́n bá ń béèrè ìbéèrè wọ̀nyí, ìdáhùn ẹ̀ wà lọ́wọ́ tèmi náà, mo lè dáhùn, torí bẹ́ẹ̀ bá bí mi nígbà ẹgbàágbèje, màá dá yín lóhùn pé ìrètí tó dáa tó yanrantí ó wà fún Yorùbá Nation, torí bá a fẹ́ bá a kọ̀, dandan ni a máa gbà á. Orin tí mo kọ yẹn ló sọ, a máa gbà á o, dandan a máa gbà á o, ó di dandan, Yorùbá Nation ó máa dúró, a máa gbà á o, ó di dandan. Béèyàn bá ràjò, ó di dandan kó padà sílé. Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé rí.
Bọ́kọ̀ bá ròkun rọ̀ṣà, àforífèlè bùté o. Kò sí bó bá ṣe pẹ́ tó, ìrìn àjò láwà, á dẹ̀ máa padà sílé by fire by force. Either we like it or not, we are going back to our root. Ṣe wá rí gbogbo atótónu ẹ máa gbé jẹyàn bá béèrè question yẹn lọ́wọ́ mi, ẹ̀tọ́ mi ni láti bínú pé, what is the meaning of that? Most especially kó wá jẹ́ ọmọ Yorùbá, kí ọmọ Yorùbá wá máa bírú question yẹn pé ṣé ìrètí wà fún Yorùbá nation? Imagine that. Ṣùgbọ́n mi ò ní blame wọn. Ìdí ni wípé kì í ṣe gbogbo wa náà la ríran. Èmi náà, ó níbi tí èmi náà rí dé, ó níbi táwọn kan rí dé, ó níbi tèmi náà rí dé. But èmi rí ìwọ̀nba tí mo rí yẹn, mo fi ìgbàgbọ́ mo fi ń gbé wípé bá a fẹ́ bá a kọ̀, mo mọ kíní kan ó dá mi lójú pé Yorùbá nation máa dúró. Now, tẹ́ ẹ bá bí mi, màá fún yín ní àwọn analysis bíi mẹ́rin márùn tí mo fẹ́ fi fìdí ẹ̀ múlẹ̀ fún yín wípé Yorùbá nation máa dúró, kò sọ́gbọ́n ẹ̀, wípé Nàìjíríà máa pín, ó máa fọ́. Ṣé ẹ rí gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà wa wọ̀nyí, wọ́n ń avoid pé kó má sí jà. Wọ́n ń gbìyànjú pé àwọn mọ̀, torí ìdí tí mo fi ń sọ eléyìí ni wípé ó ní tẹ́ Ọmọlúkà yín, ó ní tó gbọ́. Ẹ máa bá mi comment. Tí bá ń rí comment yín, tí mo rí like, orí mi máa ń wú, màá lè fún yín lọ́rọ̀ tó bá yẹ kó ń gbé jáde, màá lè gbé jáde. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n flag mi. Ẹ bá mi like program kẹ́ ẹ ṣí, ẹ má jẹ́ kán rí wa flag. But I don't care o, bó jẹ́ èèyàn méjì ló wò mí, déédéé mi ló ṣe. Now listen, àwọn tó ń béèrè ọ̀rọ̀ ni mo ṣe ń sọ fún yín lọ́wọ́lọ́wọ́. Mo fẹ́ fún yín láwọn five analysis tó fi ìdánilójú hàn gbangba-gbangba pé Yorùbá máa dúró. Number one, gbogbo yín lẹ mọ̀, gbogbo yín pátápátá lẹ mọ̀, tẹ́ dẹ̀ mọ̀ dọ́ba, òun ni pé a kì í ṣèkan o. That is number one reason. Tí n bá sọ pé a kì í ṣèkan, ó ní nǹkan tó so mọ́. A lè má jẹ́ kan kádẹ́jọ́ máa jórílẹ̀-èdè kan, of course, ó wáyé, ṣùgbọ́n ó ní àwọn tó so mọ́ tó fi jẹ́ pé wọn ò lè pè wá lórílẹ̀-èdè. Àwọn tí wọ́n túmọ̀ Nàìjíríà, tí wọ́n túmọ̀ country of a Nigerian country, tí wọ́n túmọ̀ ẹ̀ sí Yorùbá, tí wọ́n pè lórílẹ̀-èdè, àwọn lòye òye ìtàn pè ní orílẹ̀-èdè. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo ti ṣàlàyé ẹ̀ fún yín. Orílẹ̀-èdè kan ó yàtọ̀ sórílẹ̀-èdè púpọ̀. Tẹ́ ẹ bá túmọ̀ Nàìjíríà as a country, tẹ́ ẹ bá túmọ̀ ẹ̀ sí orílẹ̀-èdè púpọ̀, ó ṣe é gbọ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá pè lórílẹ̀-èdè kan, àṣìṣe gbáà ni o. Ìdí ni wípé Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè kan, orílẹ̀-èdè púpọ̀ ló wà nù Nàìjíríà. Àwọn míì dẹ̀ lè wà tí wọn ò torílẹ̀-èdè ṣe. Ọlọ́run tó dá Nàìjíríà bẹ́ẹ̀ mọ nítorí tó fi dá a. Ọlọ́run tó dá ìran Yorùbá mọ nítorí tó fi dá wọn bẹ́ẹ̀. Ọlọ́run tó dá Ìgbò, tó dá wọn Haúsá, ó mọ nǹkan tó rí tó fi dá wọn bẹ́ẹ̀. Listen, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin olóríire, ẹ̀yin olóríire ènìyàn tẹ́ ń wò mí, tẹ́ fi ọgbọ́n tọ́lọ́run jogún fún yín, tẹ́ fi ń gbọ́ ohun tí mò ń sọ. Mò ń sọ àkọ́kọ́ fún yín ìdí tó fi jẹ́ pé bá a fẹ́ bá a kọ̀, Nàìjíríà máa pín. Number one ni mò ń sọ fún yín yìí o, a kì í ṣe ìkan. Òun ni ìdí àkọ́kọ́ tó dẹ̀ jẹ́ pé very very jam, ó ṣe ó wà very very obvious tó máa jẹ́ kí gbogbo wa ṣe kí ni tá a máa fi pín. Tẹ́ bá sọ pé a kì í ṣe kan nípa èdè, a kì í ṣe kan nípa àṣà, a kì í ṣe kan nípa ìrònú sí wa, our instinct, àbí irú òyìnbó wo ni mo tiẹ̀ lè lò, our thinking,
A kì í ṣe kan. Bí Haúsá ṣe ń ronú, wàláì tàláì súnmọ́ bí láì, ó yàtọ̀ sí bí Yorùbá ṣe ń ronú o. Bí Yorùbá ṣe ń ronú, ó yàtọ̀ sí bí Ìgbò ṣe ń ronú o. Ìrònú wa ò dọ́gba rárá rárá. Mo ti fún yín ní àwọn nǹkan bíi méjì mẹ́ta bẹ́yẹn tó fi dórí oúnjẹ jíjẹ wa kò dọ́gba o. Ìtàn wa, history kò dọ́gba. All those things ló sodo papọ̀ sínú pé a kì í ṣe kan, and either we like it or not, a máa pín o. Mo ń bọ̀ lórí ọ̀rọ̀ Tinubu, torí ọ̀pọ̀lọpọ̀ nu yín, Tinubu sọ pé òun máa pín Nàìjíríà, Tinubu sọ pé òun máa ṣe, ẹ ń tanra yín ni o. Tabari nínú àwọn tájọ́ ń ṣe Yorùbá Nation tó pariwo Tinubu ti fẹ́ pín Nàìjíríà o, tàbí tó ń sọ fún yín bí ìbá ti pín Nàìjíríà, ẹ ń tanra yín ni o. Tẹ́ ẹ bá ń retí pé Tinubu fẹ́ bá yín pín Nàìjíríà, number one irọ́ upon the highest order. Mo lè fi, kò sí tí mi lè fi búra fún yín, Tinubu ò ready àti bá yín pín Nàìjíríà o. Ẹ jẹ́ kí ìyẹn dúró síbẹ̀ náà, mò ń bọ̀. Mo ti fún yín ní reason àkọ́kọ́. Reason kejì tá a fi máa pín, bá a fẹ́ bá a kọ̀, ẹ mọ̀ pé Yorùbá bọ̀ bọ̀, ó ní bí irọ́ bá lọ lógún ọdún, lọ́jọ́ kan ṣoṣo òtítọ́ máa lè bá. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, kí ló ṣe? Ẹ Facebook, kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi pín. Ẹ̀yin tí YouTube, ẹ jọ̀wọ́, ẹ bá mi pín. Ojú ò ní tì yín o, ajá ò ní. Ẹ má bínú, ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá nílé, network ló ń ṣe wá bẹ́ẹ̀, ẹ ní bínú sí wa ni. Ọlọ́run á ṣe ìyanu, ká rówó ká gba ibi tí àti máa máa rí network tó dáa. By then kò ní sí pé ní tí ń disturb wa. Ìkejì ni mo fẹ́ sọ fún yín, òun ni wípé Yorùbá ní bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo láàrin ìṣẹ́jú belenja, òtítọ́ á lè bá. Sísopọ̀ táwọn ará Bìrìtìkó tí wọ́n so wá papọ̀ nínú Nàìjíríà, ó wà lákọọ́lẹ̀ wọn pé a lè jọ wà papọ̀ fọ́gọ́rùn-ún ọdún, 100 years. Nínú constitution, nínú òfin international law, it is 99 years, not 100. 99 years. Adẹ̀tíjọ wà papọ̀, ó ti pé 100 years, kódà ó tún ti lé láti 2014 to date. Ìyẹn fi hàn yín pé ó ti lé 110 years now. Now ẹ wá ní street kẹ́ gbọ́ mi dáadáa o, ẹ̀yin tẹ́ ń wò mí. Wọ́n ní ká jọ wà papọ̀ lẹ́yìn 100 ọdún, tá a bá sì fẹ́ máa jọ ṣe, ká jọ jòkó, ká tún èrò wa tò, ká dẹ̀ jọ ṣe. Ṣùgbọ́n ní abẹ́ òfin, tá a bá ní ká tẹ̀lé òfin bó ṣe yẹ kó rí, 2014 ló yẹ kí gbogbo wa, àti Ìgbò, àti Haúsá, àti Fúlàní, àti Yorùbá, àti Ànàngó, everybody, 2014 ló yẹ ká ti jòkóó, ká ti jọ reach agreement. Ṣé ká sì jọ máa wà papọ̀ tàbí kó ní kálukú ṣe tiẹ̀? Òdà tá a bá fẹ́ wà papọ̀, ẹ jẹ́ ká ṣe bí eléyìí. Tá a bá dẹ̀ wà papọ̀, ẹ jẹ́ ká pín bí eléyìí, kó ní kálukú ṣe kí ni, kó dúró láyé ara tiẹ̀. Ṣùgbọ́n nítorí ìwà ibi, àìṣòótọ́, ìwà èké, ìwà ìkà tó wà nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń darí wa ní ilẹ̀ Yorùbá, mi ì sọ̀rọ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá, òun ní irú ìpàdé yẹn ò ṣe wáyé o. Òun ni náà ní 2015 kò yẹ kó sí tó jẹ́ election fún Nàìjíríà, kò yẹ kó sí. Ó dé níbi tí agbára yẹn tá a ní dé, àwọn àgbààgbà wa, either social political leaders, either our political leaders, normal political, I'm talking of social, àwọn Afẹ́nifẹ́re, bá a fẹ́ bá kọ̀, àwọn ni wọ́n sì ń ṣàgbẹnusọ fúnra Yorùbá. Àwọn Afẹ́nifẹ́re, àwọn political leaders wa, political elite, àwọn Religious leaders àtàwọn dignity, àwọn personalities, àwọn icons láàrin ìlú, gbogbo wọn yẹn ó yẹ kán ti jọ forí barí, kán sọ yìí pé enough is enough o, ẹ máa bọ ẹ̀yin ọmọ Yorùbá o, àbá Nàìjíríà ṣe mọ́ o, a fẹ́ dá dúró tiwa. 2014 ló yẹ kó ti wáyé, ṣùgbọ́n torí ìwà ipá, ìwà ìkà, ìwà olójúkòkòrò, ìwà ìbìkítà tá wà nínú àwọn ò ṣe gbégbèsè yẹn àtọ. Majority, kò sí kankan nínú àwọn tó jẹ́ leaders tí wọn ò mọ òtítọ́ yìí pé ó yẹ kí àjọsọ yìí, ó yẹ kó wáyé ní 2014, ṣùgbọ́n wọ́n fàágùn ni. Ìdí kejì tí mo fẹ́ fi fìdí ẹ̀ múlẹ̀ fún yín, bọ́n fẹ́ bọ́n kọ̀, Nàìjíríà máa pín. For that reason alone is enough láti sọ pé a máa pín. Kò sí tó máa yẹ ẹ́. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ bá ń fún mi ní comment. Ẹ jẹ́ n rí comment bíi mẹ́ta, bó tiẹ̀ jẹ́ ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ jẹ́ n rí kíní yẹn hang. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ comment bíi mẹ́ta sílẹ̀ tẹ́ bá ń gbọ́ mi dáadáa. Ẹ gbọ́ mi, gbogbo àwọn political leaders, either àwọn tó ti ṣe gómìnà rí tàbí àwọn tó ń ṣe àtàwọn tó ṣe ń gbà yẹn, gbogbo wọn náà mọ̀ òótọ́, ṣùgbọ́n torí tó ń jẹ àwọn tó jó lórí ẹlẹ́sìn, nítorí ṣọ́ọ̀ṣì wọn tó wà káàkiri, torí ṣọ́ọ̀ṣì wọn tó wà ní Kano, torí branch wọn tó wà ní Kaduna, torí branch wọn tó wà ní Kebbi, for that reason wọn ò fẹ́ rárá kí kankan ṣẹlẹ̀, torí wọ́n gbàgbọ́ pé táwọn bá sọ tàbí tó wáyé, tí pínpín wáyé, ṣọ́ọ̀ṣì wọn yẹn, wọn ò ní ní access sí, tàbí owó ò ní wọlé mọ́ bó ṣe yẹ kó wọlé. Ẹ̀yin rí i pé ó pẹ́ lójú wa ni, kò pẹ́ lójú Ọlọ́run ọba. Ọba adákẹ́dájọ́ á ṣèdájọ́ oníkálukú yín bó ṣe tó àti bó ti yẹ. Kódà èmi gan ṣèdájọ́ mi. Point kan ni mo fún yín yẹn o. Ẹ wá gbọ́ mi. Àwọn fàágùn ni o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá máa lọ o, Nàìjíríà máa túká. Ṣé mo pé èèyàn lè fọwọ́ bo irọ́ ni? Tó o bá fọwọ́ bo irọ́, inú á dùn wá ló ń parọ́, but irọ́ máa tó bá pẹ́, tó bá yá, irọ́ yẹn máa tú síta, òtítọ́ á jáde. Ní tí mo fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ understand nìyẹn pọ́nbélé. Ẹ tètè lọ mọ eléyìí. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Nàìjíríà máa fọ́. That is ìdí kejì tí mo ń fún yín. Ìkẹta tó fi hàn dájúdájú pé ó lè wá ṣe bẹ́ẹ̀ ni kó pẹ́ lójú wa bọ̀, bá fẹ́ bá kọ̀, Nàìjíríà máa fọ́ ká. Ẹ wojú mi dáadáa, èmi ni mò ń sọ̀rọ̀, Ọmọlúkà ni mò ń jẹ́. Ìkẹta tí mo fẹ́ fún yín sẹ́, òun ni wípé ẹ wo bí Nàìjíríà ṣe wà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Ẹ rí i wípé anything kò yé anybody nípa Nàìjíríà mọ́. Kò sí ẹnikẹ́ni. Èmi, that is why I keep on telling you, ẹ̀yin tí ẹ bá ń pariwo ìlú le, ìlú le, ìlú ò ṣẹ̀ṣẹ̀ le, ìlú ti le tipẹ́tipẹ́. Ìlú ti le as far back as 1960 lẹ ti ń kígbe ìlú le bọ̀. Ìlú yẹn dẹ̀ mọ́ le sí ni. Tó bá le dé level kan, ẹ jáde, ẹ sọ̀rọ̀. I'm telling you this. Ẹ wá wo bóníkálukú ṣe wá ń ṣèjọba Nàìjíríà. Àwọn governors, kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, ẹ lè sọ pé ẹ̀ ní ní governors. At worst, kẹ́ ẹ change orúkọ wọn padà. Bẹ́ẹ̀ yí orúkọ wọn padà, the same thing ṣe ní. Kí wá ni mo ń gbìyànjú àti sọ fún yín? Ẹ wo báwọn governors state kankan ṣe ń ṣèjọba. Irú àwa ló àwa, irú àgbákò tá a ti ẹ̀ kó àrírú ẹ̀ rí látàyè Akérèdọ́lù láàkàn gbádùn ìjọba Ondo. Ó mà ṣe o. Ṣé ẹ rí, ẹ jẹ́ sòótọ́ fún yín. Ẹ wo báwọn gómìnà ṣe ń ṣe. Bówó bá dé, wọn á kó sápò, wọn á pretend fún yín bí bàtà wọn ṣe project. Project yẹn wọn ò ní ṣe, wọn á fi ilẹ̀. Ẹni tó ń padà bọ̀ ìyẹn náà wọ́gi lé.
Gbogbo wọn bá tó lóun ṣe yẹn, irọ́ náà pa. Wọn ò ṣe any project, ṣùgbọ́n wọ́n á rọra kun títì lọ́dà, wọn á máa pretend fún yín báwọn jẹ́ project. Mi ì sọ pé Ondo State yìí o, gbogbo state ni o. Gbogbo àwọn governors tó wà ní Nàìjíríà, or let me say in Yorùbá land, the same thing ní gbogbo wọn, tó fi dórí Èkó gangan tínú yín dùn pé Èkó ń ṣiṣẹ́ takuntakun. Compared to the revenue tó ń jáde lẹ́kọ̀ọ́, ẹ mọ̀ yín pé Èkó ò ṣe anything. You will know that there is nothing in Lagos. Mi tí ì dé sẹ́. Ẹ wá wo ìwà tí gbogbo àwọn gómìnà yẹn ń wù. Wọ́n mú gbogbo everything, wọ́n dorí ẹ̀ kodò. Wọ́n mú gbogbo local government, wọ́n gbé sápò. Kò tí ẹ̀ sí kan tó function mọ́ ní gbogbo state. Àṣẹ tí gómìnà bá pa, àṣẹ bẹ́ẹ̀. Bó dẹ̀ ṣe rí lọ́dọ̀ àwọn governors, bẹ́ẹ̀ náà ló ṣe rí lókè lọ́dọ̀ president. Àṣẹ tó wu president ló ń pa, àrà tó bá wu president ló ń dá. For that reason, tí president bá débẹ̀, bó ṣe máa jẹ tiẹ̀ ló máa máa wá, bó ṣe máa lo power ló máa máa wá. Everybody kan ṣe Nàìjíríà bíi pé tó bá lè fọ́ kó fọ́, tó bá lè túká kó túká. It happens. Tẹ́ ẹ bá rò pé ìgbà Tinubu ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, orí yín ni ò pé. Ìwọ tó believe ó lè lé. Ṣé nígbà ayé Ọbásanjọ́, ṣé ẹ pariwo pé ìjọba sọ́jà dáa ju ìjọba Ọbásanjọ́ lọ ni? Nígbà tó Ọbásanjọ́ lọ, tí Yar'Adua wọlé, ẹ̀yin náà lẹ́ ń pariwo pé ìjọba Ọbásanjọ́ ó dáa ju ti Yar'Adua lọ. Bó tiẹ̀ jẹ́ pé Yar'Adua lọ ọdún díẹ̀, kò máa yẹn sick terribly, kò lè ṣe anything, kò lè implement kankan. Ọ̀run ló lè tòró ti mọ̀ pé òun á kú. Ó mọ sickness tó ń ṣe, ó dẹ̀ mọ̀ pé ikú ló máa gbẹ̀yìn òun. So therefore he couldn't do anything. Deputy ẹ̀, which is Jonathan, òun ni wọ́n dọ́gbọ́n fún láàyè pé kó máa ṣiṣẹ́, tó dọ́gbọ́n fún láàyè lẹ́ẹ̀kankan kó tó di pé ikú pa á. Bí Jonathan ṣe wọlé, òun náà bẹ̀rẹ̀ sí ní ṣe tiẹ̀ bó ṣe wù. Ẹ wo nǹkan táwọn tó bá Jonathan ṣiṣẹ́, ẹ wo tú tí wọ́n fi wá pa. Wọ́n kó owó títí títí, wọ́n run Nàìjíríà, wọ́n run, wọ́n kó Nàìjíríà sí gbèsè, wọ́n kó gbogbo owó epo tó an extent tó jẹ́ pé single woman, obìnrin kan ṣoṣo, ó ń kó more than $90 million. Tán dẹ̀ jọ jòkó, tán ń pín láàrin ara wọn. Ṣèbí Jonathan nìyẹn. Ńgbà Jonathan lọ, ẹni Buhari ni solution. Ẹgbẹ́ Buhari dé, ṣé ẹ tún kígbe pé ìjọba Buhari tún burú ju ti Jonathan lọ? Gbogbo yìí náà lẹ́kẹ́. So Tinubu wá dé, tí Tinubu tún burú ju ti Buhari, ẹ wá ń pariwo. Ẹ má jẹ́ ẹ má wà surprise pé tí Tinubu bá parí ìjọba tó bá lọ, tí Nàìjíríà bá tí fọ́ká, máa guarantee yín wípé ẹni tó ń bọ̀, àdúrà lẹ máa máa ṣe fún Tinubu lójoojúmọ́. Ẹ tún máa gbé nìyẹn. Ẹ kọ̀rọ̀ mi sílẹ̀, ẹ mọ̀ mí náà. Mi I no sabi lie. Mi sọ pé mo jáńgẹ́lì, ṣùgbọ́n mi ń parọ́ irú ẹ̀. Irú àwọn tí mo ń sọ fún yín, àwọn, I don't need to lie to you. Mo ti fún yín ní reason mẹ́ta bí Nàìjíríà ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. Ìdánilójú wà pé fífọ́ ló máa gbẹ̀yìn ẹ̀. Àwọn Ìgbò wà ń bẹ̀, they are part of Yorùbá Nàìjíríà. Àwọn ẹ̀yà míì wà tí wọn ò kì í ṣe Ìgbò, they are part of Nigeria, táwọn náà tóbi níwọ̀nba. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ síbẹ̀, oníkálukú ń ṣe bó ṣe wù ú ni. Àrà tó wù everybody ló ń dá. For that reason, mo ti sọ fún yín bí òwe, nǹkan mi ó yàtọ̀ sí nǹkan wa. Bí màá ṣe tọ́jú nǹkan mi ó yàtọ̀ sí bí màá ṣe tọ́jú nǹkan wa. Nǹkan wa ní Nàìjíríà ó yàtọ̀ sí nǹkan mi. So oníkálukú ń ṣe bó ṣe wù ní. Fún ìdí yẹn, ìdánilójú wà ipò ó kàn lè ṣe bẹ́ẹ̀ ni kó máa pẹ́ díẹ̀ lójú wa ni Nàìjíríà máa fọ́ká. Oyè tó máa fọ́ sí láàmà ìbá àwùjọ fọ́ sọ́nà méjì méjì yẹn, ìkan nínú ẹ̀ Yorùbá ni. Ìbá àwùjọ fọ́ sọ́nà mẹ́ta, ìkan nínú ẹ̀ Yorùbá ni. Bọ́dẹ̀ fọ́ sọ́nà 10, ìkan nínú ẹ̀ Yorùbá ni.
Bó fọ́ sọ̀nà 50, ìkan nínú ẹ̀ Yorùbá ni, kò káyé. Ẹ lọ dìímú, ó di mẹ́ta tí mo ti fún yín. Ìkẹrin, ìdí kẹrin tí mo fẹ́ fi múlẹ̀ fún yín pé Nàìjíríà máa fọ́ no matter what. Tí wọ́n bá máa sọ̀rọ̀ fún yín, wọ́n ní Nàìjíríà ti gbòmìnira. Ẹ gbòmìnira, ẹ ń tanra jẹ ni. Abẹ́ ìgbèkùn lẹ̀ṣì wà. Ṣé ẹ ráwọn tó ti mú Nàìjíríà nígbèkùn, tán dẹ̀ sì mú yín nígbèkùn, tẹ́ tán ti fowó tàn yín lọ́tún àtòsì? Ẹ má bínú sí wa, ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ jọ̀ọ́, ẹ dákun, ojú ò ní tì yín lágbára Ọlọ́run. Màá wọ́nà ká gba another place tí ò ní sí pé network máa fún mi ní problem láìpẹ́. Ọlọ́run á pèsè fún mi, Ọlọ́run á dẹ̀ pèsè fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń fún wa náà. Kí ni mo fẹ́ mú jáde ni wípé láìpẹ́ yìí, àwọn orílẹ̀-èdè kankan lágbàáyé, wọ́n á bẹ̀rẹ̀ sí ní yọwọ́ ẹ̀ṣẹ́ síra wọn pé irọ́ ló pa, owó tí Nàìjíríà jẹ mí pọ̀ gidi, èmi ló yẹ kó jogún ẹ̀, èmi ló yẹ kó gbà á, tàbí kán pín Nàìjíríà, kan fẹ́ pín mọ́ra wọn lọ́wọ́. China dé, á fẹ́ gba tiẹ̀. Bìrìtìkù á fẹ́ gba tiẹ̀. Amẹ́ríkà á fẹ́ gba tiẹ̀. Àwọn Saudi, Nàìjíríà jẹ Saudi lówó, wọn á fẹ́ gba tiwọn. Àwọn World Bank wà bẹ́ẹ̀, ó láwọn tó kówó wọn dà síbẹ̀, wọn á fẹ́ gbà á. Àwọn Swiss á fẹ́ gbà tiwọn. Àwọn United Kingdom, kí náà porúkọ, UK, àwọn náà fẹ́ gba tiwọn. Báyìí sódù, oníkálukú á bẹ̀rẹ̀ sí ní dun Nàìjíríà mọ́ra wọn lọ́wọ́. Eléyìí lè sọ pé màá mú apá North, eléyìí lè sọ pé màá mú ilẹ̀ Yorùbá, eléyìí lè sọ pé bí gbèsè tán jẹ mí yẹn pọ̀ gidi, èmi ló yẹ kó mú ibi tépo wà. Kẹ́rẹ́kẹ́rẹ́ wọ́n máa dun Nàìjíríà, wọ́n fẹ́ pín, wọ́n fẹ́ fi yúnyún ayùn, wọ́n fẹ́ fi gé. So for that reason, tí yẹn bá wáyé, kí ló ṣẹlẹ̀ yẹn? Nàìjíríà fọ́ká nìyẹn. Assurance dẹ̀ wà pé ó máa ṣẹlẹ̀. Ẹ gbọ́, ó máa ṣẹlẹ̀. Ó máa ṣẹlẹ̀ torí pé kí ni? N tá a bá fi irọ́ gbìn, irọ́ náà ló máa mú jáde. Èèyàn kan ò ní gbìn, èèyàn kan ò ní gbìn ìkà kó lóun fẹ́ ká rere ńbẹ̀, kò ṣeé ṣe. Òjíṣẹ́ Ọlọ́run Ọlátúndé, ṣó mọ̀ pé mo fún ẹ lépè lánàá? Màá tún fún ẹ ní mi lénìí, màá fún ẹ ní mi. Ara máa ní ẹ kú ni tó bá já dànù lórí prógrámù mi. Tó bá já dànù, ara máa ní ẹ pa ni. Wà ìnira máa bá ẹ. Mo ti block ẹ o, o ò lè rí mi comment láti ní lọ. Ayé ẹ bàjẹ́ nìyẹn pátápátá. Mi tára ń kan mi tẹ́lẹ̀. Mo ti fún yín ní reason mẹ́rin. Tẹ́ ẹ bá mọ iye àwọn orílẹ̀-èdè tí Nàìjíríà jẹ lówó, kí n má sọ tàwọn, ṣé àwọn individual companies ó yàtọ̀ sí tàwọn orílẹ̀-èdè o. Orílẹ̀-èdè wà, àwọn individual organization, individual groups tún wà tí Nàìjíríà jẹ lówó. Àwọn kan ló jáde láìpẹ́ yìí tí wọ́n láwọn seize aeroplane. Ẹ máa dúpẹ́ pé wọn ò seize president yín mọ́ aeroplane. So tí bá ń sọ̀rọ̀, mo mọ tí mò ń sọ. Àwọn kan ló dìde, wọn láwọn fẹ́ seize aeroplane. It is àwọn tó fẹ́ seize aeroplane yẹn, they are just an organization, a company. Kì í ṣe orílẹ̀-èdè o. Organization, ilé iṣẹ́ tó ń kóra wọn jọ, tó ń jọ ń ṣiṣẹ́.
Tí wọ́n gbé wá síbí, tán sign agreement láti ṣiṣẹ́ pẹ̀lú Ogun State government or whatever. Àwọn èèmọ̀ yẹn nìkan sì ni ó. Ṣé ẹ mọ iye àwọn orílẹ̀-èdè tí Nàìjíríà jẹ lówó? Ṣé ẹ mọ iye àwọn individual organizations tí Nàìjíríà jẹ lówó, tí gbogbo wọn máa dìde, tí wọ́n fẹ́ claim owó wọn? Ó lè jẹ́ iléeṣẹ́ kan ládìde tá sọ pé owó tí Nàìjíríà jẹ mí, màá fi airport Èkó, màá fi di. Owó tí Nàìjíríà jẹ mí, màá fi airport Àbújá, màá fi di. So it is ó hàn kedere pé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Nàìjíríà máa fọ́ká. Through that, ìdánilójú wà. Ẹ máa yọ̀ pé wọn ò seize Tinubu mọ́ aeroplane. What a shame to Nigerian people. To them o, not to me o, torí kì í ṣe aeroplane bàbá mi, mi ìgún rí. So kí ni tèmi ń bẹ? Àwọn tó ní ìtìjú, àwọn ló ní. What a big shame. Bọ́n fẹ́ bọ́n kọ̀, òtítọ́ á lékè. Wọ́n seize odidi aeroplane Nàìjíríà. Ètò ẹ̀gbọ́n nìyẹn o. Wọ́n sì máa seize airport yín, wọ́n á seize port yín, kódà wọ́n á seize palace, wọ́n á seize ilẹ̀ yín pé ẹ gbọ́dọ̀ débi báyìí. Mò ń sọ fún yín ní categorically. Ẹ mọ̀ mí, èmi ò ní wá pọ́n jẹ̀bẹ̀ lákìsà fún yín, mi ní parọ́ fún yín, mi ní wá parọ́ fún yín. Òtítọ́ lèmi máa sọ. Bá a sọ àákú, bá a sọ ikú náà ni. So why tí mi fi ní sọ fún yín? Mo ti fún yín ní ìdí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi hàn pẹ̀lú ìdánilójú pé Nàìjíríà máa pín. Níbi tí mo wá dé dúró yìí ni mo ti fẹ́ yà bàrá sórí ọ̀dọ̀ Tinubu. Tẹ́ ẹ bá believe pé Tinubu ní plan kankan fún yín, ẹ̀yin ọmọ Yorùbá ni mo ń sọ, mi ò sọ̀rọ̀ Nàìjíríà. Tẹ́ ẹ bá lérò pé plan kan wà tí Tinubu ní fún yín, ẹ̀ ń tanra yín jẹ. Níbi tọ́rọ̀ dé dúró lọ́wọ́lọ́wọ́, ọ̀rọ̀ Nàìjíríà ò yé Tinubu mọ́. Ìyẹn tí Tinubu ń ṣe ni pé kó ṣé mọ̀ pé Yorùbá ní béèyàn bá sáré kó má tẹ́, a máa sáré kó má kú. Níbi tí Tinubu ti sá eré ẹ̀ dé, ó ti sáré pé kó má tẹ́. Nígbà tó ẹ̀tẹ́ dẹ̀ ti ń dé sìn, eré kó má kú ló ń sá o. Reality ni mo sọ fún yín yẹn. Ẹ jẹ́ fún yín láwọn reason kan tí Tinubu ò ṣe lè bá yín pín Nàìjíríà. Ẹ̀yin ni kẹ́ ẹ dìde, kẹ́ ẹ sọ pé no, kò ní jọ. Kí dẹ̀ ni? Number one, agbára tó wà lọ́wọ́ president Nàìjíríà, ó difficult fún láti pín agbára yẹn o. Àbọ̀ ẹ gbọ́n tí mò ń sọ? The power that the president of Nigeria possesses, kò easy kan sọ pé àwọn fẹ́ pín. Mi ní tàn yín. Ẹni tó ń control, mo ti sọ̀rọ̀ yìí fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà, ẹni tó ní tó jẹ́ baálé ilé kò gbàdúrà gan kínú ilé tóun ṣe olórí fún yẹn kó pín. Kò pray ẹ̀. Ká má wàá sọ ẹni tó jẹ́ chairman, ẹni tó jẹ́ chairman ní council, inú máa ń bí wọn ni. Tó bá gbọ́ pé wọ́n fẹ́ pín council yẹn sí méjì, inú á máa bí, torí á máa wò pé ibi tóun ti ń rówó, wọ́n lè lọ gé mọ́ ọ̀dọ̀ lágbájá lọ́hùn. Abẹ́ understand? Ó dàbí ọ̀rọ̀, ẹ jẹ́ n fa Àkúrẹ́ South kí n fi ṣàpẹẹrẹ fún yín. Àkúrẹ́ South àtàkúrẹ́ North, the same Àkúrẹ́ ni. Nígbà tí wọ́n máa pín local government, wọ́n pín sí méjì. Lára àwọn ibi tí Àkúrẹ́ local government ti ń rí owó jù ní ìgbà tí wọ́n sì ń jẹ́ Àkúrẹ́ local government, lára àwọn ibi tó ti máa ń rí owó jù, òun ni Benin Garage, that is number one. Ṣáṣá tó fi dọ́gbẹ̀sẹ̀, that is number two. Àwọn gbogbo ibi tí mo kà fún yín yẹn, àwọn ibi tí Àkúrẹ́ local government ti rí owó dáadáa ni. So nígbà tí wọ́n wá pín local government, wọ́n wá gé Benin Garage yẹn àti Ṣáṣá ọ̀hún àti Ọ̀gbẹ̀sẹ̀, wọ́n gé mọ́ Àkúrẹ́ North, wọ́n gé mọ́ Àkúrẹ́ North. Àkúrẹ́ South wà lágbára níbẹ̀ mọ́. For that reason, ẹ sọ fún mi, ṣé inú Ẹni tó jẹ́ pé láti Ọ̀gbẹ̀sẹ̀ àbí Benin garage tí wọ́n mọye millions táwọn ń pa wọlé lọ́dún, tí ìyẹn wá gé kúrò lọ́wọ́ ẹ̀ tó lọ bí mi, sọ fún mi bínú ò ṣe níbi. For that reason, kò sí ẹnikẹ́ni, I am not talking of president na, mo ń sọ̀rọ̀ chairman council. Tí chairman council bá lè bínú, tí ò dẹ̀ ní fẹ́ kí local government òun kó pín débi tó ti ń kúrò lọ́wọ́ òun. Ẹ má ṣì mí gbọ́, mi sọ pé ìjọba ò lè fagídí ṣe o, wọ́n lè ṣe, ṣùgbọ́n níwọ̀n ìgbà tí inú wọn ò ní dùn pé kó já kúrò lọ́wọ́ wọn, àbá pé ká má tanra wa jẹ. A governor of a state kò fẹ́ kí state ń pín, káwọn tó ń rí kó má bàa bọ́ mọ́ òun lọ́wọ́, not to talk of a president. A president tó jẹ́ pé agbára tó ní, constitution sọ wípé kò sí àrà tó bá dá, Nigerian constitution confirm it, kò sí ohunkóhun tó bá ṣe, ẹ lè mú, ẹ lè arrest ẹ. It can never be arrested, it can never be sued to court, he can never be charged for anything. Tó bá wù kó pa odindi ìlú kan run, kò sẹ́ni tó lè mú. It happens during the time of Ọbásanjọ́. Odindi ìlú kan, Ọbásanjọ́ pa wọ́n run, kò sẹ́ni tó mú. Tàbí ẹ sọ fún mi, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ sí odi, ṣó di ní àbí odi ní Rivers State, ọba ẹ̀sà, Ọbásanjọ́ give order ní ẹlẹ́fù gbogbo wọn. Wọ́n bọ́n ṣe ń pọ̀ obìnrin ni wọ́n ń pa ọkùnrin, ni wọ́n ń pa ọmọdé, ni wọ́n ń pa àgbà. They finish them. What happens? Ọbásanjọ́ sì ń rìn lẹ́ni, ó yan fandafanda. The power tí ìdánpẹ̀ ní president Nàìjíríà tí wọ́n gbé dání, mo ń sọ fún yín pé wọn ò lè ever gbàdúrà ẹ̀ pé káwọn pín. Ṣé ẹ rò pé ó wu Tinubu pé kó lọ ṣe president nítorí pé ó fẹ́ sà fún yín? Rárá, power yẹn ni Tinubu wà lọ́bẹ̀. Mo fi Ọlọ́run ọba, mo fi búra fún yín. If you believe wípé nítorí tiẹ̀, torí Yorùbá tàbí torí mẹ̀kúnnù ní Tinubu ṣe fẹ́ ṣe president, ẹ ronú jinlẹ̀ o. Tinubu became the president of Nigeria because he needs power. Agbára yẹn ni. Ẹ wo ọjọ́ orí Tinubu, síbẹ̀síbẹ̀ ó sọ pé dandan òun á ṣe, ó lóun ló kàn, ẹgbẹ́ kìíní wá màá ṣe. Ó sọ̀rọ̀ tó adé sọ ní, "I am ready to fight dirty, fight dirty." Àbí mo parọ́ mọ́ ẹ̀yin tẹ́ ń wò mí? He said it clearly and I heard it. Ó ní, "I am ready to fight dirty." Tó bá gbà ní màá fún president yẹn, máa ṣe, torí ó mọ agbára tó wà lọ́wọ́ ọ̀dọ́ pè ní president. And my people that are watching this video right now, kò sí, kò lè ever pray pé kí power yẹn kó pín, kíkan bọ́ sọ́wọ́ lágbájá, kíkan bọ́ sọ́wọ́ tàmẹ̀dù. For that reason, ẹ má gbẹ́kẹ̀lé pé Tinubu fẹ́ bá yín pín Nàìjíríà. Is a great lies. Ṣé bẹ́ẹ̀ ń wo news? Daddy wa tún bọ́ sórí kíní ibi tó ti ń sọ̀rọ̀, a tún máa solicit, a máa pariwo unity Nàìjíríà, a máa pariwo unity Nàìjíríà. So ẹ má jẹ́ ká tanra wa jẹ. Tí bá ń sọ̀rọ̀, mo mọ tí mò ń sọ. Ẹ mọ agbára tí Tinubu lẹ́nu níbi tí ilẹ̀ mọ́ dé yìí. Nigeria constitution fàyè gbà débi pé tó bá nídìí orí ènìyàn, human head fresh, tó bá nídìí 1,000 of it lẹ́ni eléni, ọ̀dà ni apá àṣẹ ni, ó yá, ẹ lọ ṣiṣẹ́ yẹn wá, wọ́n á dẹ̀ ṣe àṣegbé. Àwa la sọ pé àṣegbé ò sí ìyẹn lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀dọ̀ Ọlọ́run ni ò ti sáṣegbé o. Lọ́dọ̀ Nàìjíríà, ní Nàìjíríà, lọ́dọ̀ àwa èèyàn ní Nàìjíríà, àṣegbé yapa. Ẹ lọ sùn, àìmọye àṣegbé. Wọ́n á gé orí èèyàn 1,000 yẹn, wọ́n á gé wá síwájú president, àjòkó lé, àfi dára tó fẹ́ dá, kò dẹ̀ sí ẹjọ́ tó máa jẹ́ lé lórí. Gbogbo president tó ti corrupt rí ní country, tó ti bà kan jẹ́ ní country, mélòó nínú wọn lẹ gbọ́ pé wọ́n gbé lọ sọ́gbà ẹ̀wọ̀n rí?
Mélòó nínú wọn ni wọ́n sue rí? Wọn ò tiẹ̀ invite wọn rí débi tó ti fẹ́ sọ pé kó lọ sí court, kó lọ rojọ́, because ẹ̀yin believe wípé nígbà tí wọ́n bá wà lórí oyè ni wọ́n lágbára nìkan. They still have power tí wọ́n bá kúrò níbẹ̀. So tẹ́ ẹ bá believe pé ẹnìkan wá ní irú agbára yẹn, àwa lòun fẹ́ kó pín, irọ́ lẹ̀ ń pa o. Ẹ̀ ń tanra yín. Ẹ má jẹ́ kí anybody bóbó yín o pé Tinubu sọ pé òun máa pín Nàìjíríà, Tinubu sọ pé tá a bá kọjá àyè yín máa pín. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí anybody tàn yín jẹ. Ṣé Tinubu ò mọ̀ tẹ́lẹ̀ ni pé Yorùbá ní backbone Nàìjíríà ni? Ṣé Tinubu ò mọ̀ kó tó sọ pé òun fẹ́ jẹ president Nàìjíríà ni wípé Yorùbá ló ń jẹ́ Nàìjíríà? Ẹ fẹ́ sọ fún mi pé kò mọ̀ ni? Ó mọ̀. But when we are talking of the biggest, the largest black nation in the world, that is what Awólọ́wọ̀ tó jà fún títí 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 tí ikú fi pa nídìí ẹ̀. Awólọ́wọ̀ fought, ó jà ìjà yẹn débi pé I must be the president of Nigeria, tòró rí tó wà mẹ́. Kí ló gbẹ̀yìn Awólọ́wọ̀? Ikú ló pa á. Abíọ́lá rọra ń ṣe ayé ẹ̀ lọ jẹ́jẹ́ ní mẹ̀lọmẹ̀lọ. Òun náà gbójú wòkè, ó láwọn president lọ́rẹ̀ẹ́. Babangida ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ni. Ó rí agbára tí Babangida ń lò, ó rí power tó wà lọ́wọ́ ẹ̀, ó rànjú mọ́. Ó ní, "Yes, èmi náà, owó wà, gbogbo ẹ̀ wà, experience wà, ọpọlọ wà, mo fẹ́ rule Nàìjíríà." Lẹ bá máa gbọ́ tàn wọ́n níṣẹ́ náà lọ pọ̀ bá wọ́n lọ pawó lọ Abíọ́lá wá. Abíọ́lá jẹ́ mùmú ní. Abíọ́lá máa kàwé. Abíọ́lá kàwé dáadáa, is an economist. Ẹ lọ bèrè. Tó ó mọ tó ṣe, ó mọ tó rò, ó mọ tó rí kó tó sọ pé mo fẹ́ ṣe president Nàìjíríà, kó tó gbówó lẹ̀, kó tó ti campaign. Ṣùgbọ́n kò débẹ̀. Ẹni tí wọ́n dìbò fún tó win, tí gbogbo ayé dẹ̀ rí, tó dẹ̀ certify pé is the best election so far in the history of Nigeria, láti lè jẹ́ kẹ́ ẹ mọ agbára tó wà lọ́wọ́ president yìí, ó gbọ́gi lé oní ìbá àdá kọ́mọ̀ rírú ẹ̀rí, ó ní eléyìí ò jọ mí lójú, ó gbé, ó wọ́gi lé, ó cancel ẹ̀, and nothing happened. The same president tó ṣe irú ẹ̀ is living, is a living legend lójú gbogbo yín Nàìjíríà lénìí. Ó yan fanda. Àwọn kan ní ṣèbí kò lè rìn mọ́. Tí ò bá lè rìn mọ́, owó ẹ̀ ò kì í rìn, owó ẹ̀ ò kì í rìn. Tí Babangida bá jókòó sójú kan tí ò rìn, is a kí ni kí n tiẹ̀ ti fi qualify ẹ̀, is stinkingly rich. Kì í ṣẹgbẹ́ yàlákú bàbá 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 mẹ́rin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe gómìnà lẹ́ni tí wọ́n kówó yín jẹ, wọn bá kó gbogbo allocation yín jẹ fọ́dún 8, ẹ̀ lè lówó tó Babangida. Ẹ̀yin náà ẹ mọ̀ náà. Ọ̀pọ̀ gbogbo tó ṣe, kí ni Nàìjíríà ṣe fún? Nothing. Ẹ má tanra yín sẹ́ ẹ. Tinubu ló máa pín Nàìjíríà. Ẹ lójú onírọ́ nìyí. Ẹ yé parọ́, ẹ yé tún àwọn èèyàn. Let ọmọ Yorùbá yín ní ká ẹ dìde. Wọ́n á play yín, wọ́n á play yín, wọ́n á play yín kẹ́rẹ́kẹ́rẹ́. Ẹ discover yìí pé wọ́n á tún play yín wọ election tó ń bọ̀. Tẹ́ ẹ bá takú, tẹ́ ẹ bá yarí pé no election, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Yorùbá ò ṣe papọ̀ pẹ̀lú Nàìjíríà mọ́. Tẹ́ ẹ bá takú, ẹ̀yin youth kẹ́ dìde, ẹ̀yin obìnrin kẹ́ dìde, ẹ̀yin ọba wa kẹ́ dìde. Mo fi ọlọ́, tẹ́ ẹ bá ṣerú ẹ̀, tẹ́ ẹ bá ń retí pé Tinubu fẹ́ wá bá yín pín, ẹ̀ ń tanra yín jẹ ni. Gbogbo àwọn tó sọ̀rọ̀ di Tinubu, ṣé ẹ rò pé gbogbo wọn náà ń tán jẹ? Rò pé wọ́n fẹ́ kúrò nídìí ẹ̀ ni? Gbogbo wọn ló ń lo power yẹn. For that reason, wọn ò lè ever. Tí Tinubu bá ní lọ́kàn gan pé mo fẹ́ pín, ẹ má jẹ́ ń tàn yín o. Àwọn wọ̀nyẹn lásán, àwọn èèyàn bíi Gbàjà, àwọn bíi Aláké, àwọn ládìde tá sọ pé ẹ wà, Mr President, ibi táwa ti manage ara wa ń bọ̀ rárá o, kò jọ o, àti lè gba Nàìjíríà, lè pín Nàìjíríà o. Àwọn láṣẹ because láyé ara wọn, àwọn gan ní power yẹn dání, wọ́n lò ó. If anything happens, ẹ kàn discover pé wọ́n ti connect òkè kẹ́ tó ṣẹ́jú, ó parí. Gbàjàbíàmílà tó bá yàn yín pé ẹ lọ bá mi pa èèyàn 15 níbi báyìí báyìí, tí wọ́n bá lọ bẹ̀, tí wọ́n bá pa wọ́n, tí wọ́n bá bá ẹni yẹn mú, ẹni tó lọ pa ẹni yẹn, tí wọ́n bá bá mú, kọ́ bá mú kedere báyìí, tí wọ́n bá máa mú dé station, táṣìírí bá tú dé ọ̀dọ̀ Gbàjà yìí pé wọ́n máa ti mú ẹni yẹn, fóònù lásán ló máa lò. Hello, commissioner, IG, nǹkan bá bá ìṣẹ̀lẹ̀ níbi báyìí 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 báyìí, ó yẹ give order, kàn fa fáìlì yẹn ya, kò dọ́dọ̀ yín, kàn filẹ̀, ó parí. Gbogbo yín lẹ mọ̀. This is Nigeria now. Kí ló àtàrà yín jẹ, àtàrà wa jẹ fún? Akànpẹ ni kò wọn ò bí yàrá ya IG yẹn dá. Chief of staff pè ẹ́ to the president, ó pè ẹ́ wà lónìí gbé kọlẹ̀, ó wọn ò bí ẹ dá, torí tó bá kọ̀ tí ò gbé, ó lè immediately yẹn ní Gbàjà á ti máa recommend fún Tinubu pé, "Mr President, ó dàbẹ́ ni wípé chief of police yìí, orí ẹ̀ ò fẹ́ pé o, ẹ jẹ́ ká yọ dànù, mo ní another person tí yà lè lò ó." Kẹ́ ẹ tó ṣẹ́jú, wọn yọ pápápá, wọ́n ti yọ dànù. Ẹni tó dẹ̀ ń ṣe chief of police, inspector general, kò dẹ̀ ní fẹ́ kán yọ òun. Ní tí wọ́n bá pè, tí wọ́n bá ní kó ṣe ló máa ṣe. This is Nigeria for you. So èèyàn á máa lorú agbára bẹ́ẹ̀ yẹn, èèyàn á máa ní irú power tó tó yẹn, ẹ̀yin wá expect yí pé á dẹ̀ gbà pé kán pín. Ẹ má tanra yín. Èmi á sòótọ́ fún yín, ẹni tó bá létí ni kó gbọ́. Lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀rọ̀ Nàìjíríà ò yé anybody débi tó ti fẹ́ yé president yín. Kò yé president yín, orúkọ ló lọ jẹ́ ń bẹ̀. Àwọn tó bá ń ṣèjọba mọ́ra wọn, àwọn tó ń rule mọ́ra wọn, wọ́n mọ́ra wọn. Ẹ̀yẹ tanra yín jẹ mọ́. Tẹ bá believe pé Tinubu ló ń ṣèjọba lọ, it is only name. Àwọn tó ń rule mọ́ra wọn, àwọn Aláké, àwọn Gbàjà, àwọn Rẹ̀mí, Rẹ̀mí Tinú, oh God, àwọn Ẹdun and co, wọ́n mọ́ra wọn o. All those people, do you tán bá sọ fún yín wípé they will agree pé kí Nàìjíríà pín, ẹ̀yin dẹ̀ believe ẹ̀? Wọ́n lè wá kúrò lórí oyè kí wọ́n ti parí o, kán ṣe wá sọ pé àwọn ní interest pé ká pín, wọ́n lè ṣe irú ẹ̀ o. But lọ́wọ́lọ́wọ́ yìí, mo lè fi gbogbo tí mo ní búra pé they will never support it. So tán bá sọ fún ẹ pé Tinubu sọ pé òun máa pín Nàìjíríà, má gbà wọn gbàgbọ́, má gbàrú ẹ̀ gbọ́. And moreover, Tinubu ò lè ever jáde láyé láti issue statement yẹn. So stop deceiving people. Ẹ̀yin tẹ́ bá ń parọ́ fáwọn èèyàn, Tinubu will never come out and issue such statement pé òun máa pín Nàìjíríà. Kò lè ṣe, kò dẹ̀ ready láti ṣe. Fàtìlẹ́gbọ̀n yẹn, ẹ̀yin ọmọ Yorùbá ní kẹ́ ẹ dìde, ẹ̀yin ní kẹ́ ẹ dira yín mú, ẹ̀yin ní kẹ́ ẹ ṣera yín lọ́kàn, kẹ́ ẹ mọ̀ yìí pé agbára wà lọ́wọ́ yín. There is power in your hands. Tẹ́ ẹ bá ti understand pé agbára wà lọ́wọ́ yín, eléyìí tó kù kéré àti bọ́ lóko ẹrú wa òun rèé. Ọmọlúkà ni mò ń jẹ́. Ọ̀la ẹ tún jẹ́ ká pàdé. Ìka tó bá tọ́ sí mú la fi ń romú o. Ọlọ́run á bless gbogbo yín, á dẹ̀ bless mi. Màá lè get ibi tí màá ti máa rí network dáadáa tí ò ní máa seize. Ìyanu dẹ̀ máa ṣẹlẹ̀ láṣẹ Èdùmàrè. God bless you all. Ojú òní tì yín, ojú òní tọmọdé, ojú òní tàgbà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Kọ́ tiẹ̀ jáde. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, kọ́ ní kánmọ́nkébé mọ́jò pẹ́. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ń bá ti rí bíi mẹ́ta àbí mẹ́rin, màá máa lọ. Ẹ̀yin tẹ́ ń wò mí TikTok, ó yá, ẹ kọ ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Bó jẹ́ ẹ̀yin méjì péré lẹ wà ńbẹ̀, ẹ kọ ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Write it if it is only two of you. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. If it is God bless Yorùbá nation, write it that way. Ó yá, yìí tẹ́ ń wò mí, kí ló ń ṣẹlẹ̀? Mi ì tí ì rí kankan. YouTube ńkọ́, kí ló ṣẹlẹ̀? Facebook, kí ló dé? Mi ì rí kankan. Kí ló ń dé? Ó yá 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 yá, ẹ bá mi kọ́, ẹ bá mi kọ́, ẹ bá mi kọ́, ẹ bá mi kọ́, ẹ bá mi kọ́. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá.